Tí ò bá gba ẹ̀gbin kò lè kú bọ̀rọ̀. Alágbẹ̀dẹ tó lórin lójú kan ṣoṣo ó ní ohun tó fẹ́ fà yọ. Ojú kan làjà ní tó bá.
Baby, ìwọ lọ sókè. Okay. Yeah. Babe, ìwọ ni okay. Sure, okay. Kúlé. Kí ló ṣe ẹ́? Have you eaten?
Bó ló ti ń bọ̀?
Ah, mo sọ fún ẹ pé mo fẹ́ lọ sí salon now.
Salon ni wọ́n ti ń bọ̀. Salon ni wọ́n ti ń bọ̀ ló pẹ́ tó yìí. Ló pẹ́ báyìí.
Èrò pọ̀, I had to wait for my turn.
Èrò pọ̀, you have to wait for your turn. Okay. Dúró, kí ló dé tó rìn òwò jáde tó lè wọṣọ? O ṣáà kó máa flaunt ara ẹ̀ ṣá káwọn èèyàn máa rí pé tó ń fresh kọkùnrin lè máa lé ẹ kiri. Àbí?
Babe, please stop. Can't you just trust me for once?
Trust? Kémi trust ẹ? Obìnrin ló ṣe trust bẹ́yìn àbí? Fabio. Bọ̀ sí ìjọ.
Ìfẹ́ rẹ̀ o, ìfẹ́ rẹ̀ o, ṣé this one na love o. Ìfẹ́ rẹ̀ o, ìfẹ́ rẹ̀ o, ìfẹ́ rẹ̀ o, ìfẹ́
What did you just do? Ò ń gbóòórùn ara mi. Bọ̀bọ́ yìí máa para ẹ̀. You know I've been telling you. Relationship tí bá sí trust kò kí ń last o. Wàá kọ̀ fún ẹ lápá tension. Okay?
Wo, ẹ kí n sọ fún ẹ. Ẹ kí n sọ fún ẹ, ṣé orí ọjọ́ tí mo bá ká nǹkan tí ò ṣe tèmi, tí mo bá ka mọ́ ẹ lábẹ́, àbí tí mo gbóòórùn tó yàtọ̀ sí tèmi, tí mo gbóòórùn ẹ̀ lára ẹ, tí mo bá pa kan tí ò jọ tèmi lára ẹ, eré ló máa pè é.
One na love. Ìlẹ̀kẹ̀ má máa já sílé, ìlẹ̀kẹ̀ má máa já síta.
Kò sí wàhálà, ó múra sí.
Tí ò bá ṣọ́ra, àfàìmọ̀ kó má já kùtùkùtù. Ewúrẹ́ ilé kò mọyì ọdẹ, àgùntàn ilé kò mọyì ọdẹ. Ẹni jogún ẹ̀wù o, kò lè mọyì agbádá. Òjò wúkúrin tó fẹ́ para ẹ̀ nítorí ọmọ tó bá lọ kú.
Fẹ́mi. Fẹ́mi. Ìwọ. Kí ló ń ṣe mẹ́?
Mo ní clean kitchen.
Kẹ́mi ńkọ́?
Wọ́n wà lẹ́yìn kúlẹ̀, wọ́n kaṣọ.
Kí ló dé? Ẹ jẹ́ pé òun ló tún ń kaṣọ.
Ẹ àwọn náà ló ní kí n clean kitchen pé àwọn máa help me.
Oh, okay. Ìyá máa ń ṣiṣẹ́ fún ìṣẹ̀lẹ̀. Mo ti sọ fún yín láìmọ̀ ìgbẹ́ máa tilẹ̀kùn kitchen yìí tẹ́ máa ń dáná anything ẹ máa tilẹ̀kùn. Gbogbo eruku máa máa wọnú ilé ẹ̀ máa. Ìgbà yín ṣílẹ̀kùn kitchen sílẹ̀ gbogbo nǹkan. What is your problem? I am fine, I'm fine, we're okay. Kí ló dé tó ń pè mí ní àsìkò yìí náà? No, it's not a good time, seriously. Ilé ni mo wà, ìyàwó mi dé wà lára wọn. Nǹkan tó ṣe lè kó bá mi náà. Fine, see, I will see you tomorrow and we'll talk about everything. Is that clear? All right, later, later, hold on, hold on, hold on.
Ẹni ṣèpò ìbàjẹ́ ló kíyèsí ìkúlẹ̀.
Kó bá mi títí ṣá.
Orí abẹ́ni lórí kò fẹ́ kọ́bùjà kọjá lórí òun.
Pèrè fún mi, pèrè fún mi lọ́wọ́. Ó yọjú sí mi lókè.
Bùrọ̀dá jọ̀wọ́jọ̀wọ́ ẹ máa kú ara fún. Èmọ̀lùkùtù pẹ́bẹ́ ń pẹ́bẹ́ òṣìròbó tó fẹ́ dín yanyan. Olójú kan ọ̀rẹ́ kàkà kó yíyan lọ́wọ́.
Yeah, I can.
Ṣé máa rárá lọ́la?
Of course, we'll see.
Are you sure?
Yeah, trust me, we'll see.
Gbà ó, ṣé tó bá ń lọ bí iṣẹ́ ni àbí tó bá ń bọ̀?
Let's make it tí mo bá ti ń padà bọ̀ láti ibi iṣẹ́. I think that's better.
Okay. So when you come tomorrow, we'll talk better.
Of course.
All right, darling. I love you.
I love you too, darling.
Yeah, go, go, go.
Tàbí kí n jí tè.
So be good, huh?
And you too, take care.
Yeah.
Wọ́n lórí dúdú làwọn obìnrin o. Láti gbogbo bí mo ṣe wàhálà fún ilé ètò Bọ́lá. Ó sọ wọn kan ní ọ̀rẹ́, ó dẹ̀ ń wò mí ràn.
Sorry, èmi ò ń gbé ọ̀rọ̀ obìnrin sọ́kàn báyìí. Sórí àwọn obìnrin wa yìí, díẹ̀ nu wọn ló ṣe é pọ́nlé. You understand? So tó bá gbé obìnrin tó gbé sórí bed, fúnra rẹ̀ gangan ló máa yí bọ́lẹ̀. So kí wàá là ń sọ̀rọ̀ nípa ẹ̀?
Ọmọ tí mo ti plan pé láti fẹ́. Ọmọ tí mo ti ní plan pé mo fẹ́ lọ fẹ́ ṣe wedding pẹ̀lú ẹ̀, mo fẹ́ fẹ́ sílé.
Ọ̀rẹ́ ọ̀pọ̀, wà ókè jàre. Báwo ni? Ṣé wà ókè?
Ẹ dé mẹ́. Ẹ má bínú, one serious traffic dey road abeg. Òun ló jẹ́ kí n pẹ́.
Ó tiẹ̀ sí wàhálà ni, àwa náà ti jókòó àti ń ṣe fàájì kí wọ́n gan tó dé ń sìn.
Gbẹ̀ngà, kí ló ń ṣẹlẹ̀? Ojú ẹ̀ yìí ò fanimọ́ra rárá, what's happening?
Ọ̀rẹ́, inú pàdé wa ò dùn.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Fiancé ẹ̀, Bọ́láńlé, òun ló ká pẹ̀lú ọkùnrin mi.
Mo gbé o. With another man?
Another man.
Lọ́mọ tá à ń sọ pé a fẹ́ lọ dọ̀bálẹ̀ ńlé wọn anytime soon.
Àbúrò rí òwúrọ̀ ayé mi ló dé sí.
Ẹ dúró náà, lórí burúkú ni mí inú àwọn obìnrin wa yìí o.
Ṣẹ́rí, ẹ̀yin ní ọ̀rọ̀ obìnrin jọ lójú. Kí ni nǹkan tá ò tí ì rí rí? Kí là tí ì rí rí? Obìnrin tá ti ń sọ yìí, kò ṣáà ń ṣe pé o ti fẹ́ sílé. O ì fẹ́ sílé. Àìmọye ìyàwó tó ti fẹ́ ní ṣùlọ́kà tó ti gbé sílé tó ń ṣèranù ju nǹkan tí ìyàwó ẹ̀ ṣe yìí lọ. Ok, ṣé kí n tún gist ni? Ní last week, ní area mi bẹ̀ yẹn, ni máa nǹkan ká ìyàwó ẹ̀ pẹ̀lú small boy kan tó ń fẹ́ ládùúgbò. Ṣé mo nǹkan tó funny jù? Guy yìí á máa pariwo àǹtí Bímpé àǹtí Bímpé àti àṣà àwọn méjì ń fẹ́ra wọn.
No, hold on. Make I get you well. The small boy, ó máa ń pa àǹtí yẹn láǹtí àǹtí. Wọ́n dẹ̀ ń ṣe
Ṣó tún fẹ́ gbọ́? Tó bá ń sọ̀rọ̀ màá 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 ló máa ń lò.
Pẹ̀lú màá yẹn náà ó ń ṣe.
Tó ń ṣiṣẹ́ gidi lórí àǹtí. So kí wàá là ń sọ? Wo, ó ní láti gbé kúrò lọ́kàn, kò tó nǹkan kan. Bọ́ síta kò wóbìnrin kò bá àwọn ọmọ ṣe wàá fẹ́ yàwó sílé. Ah, èmi ò rí o. Kí ló dé?
Hmm? No, I did. I did.
Ah, ẹ wo, ẹni tí ó bá gbé ọ̀rọ̀ obìnrin sọ́kàn, ó ṣetán àti parẹ́ nìyẹn o. So ẹ gbé gbogbo kíní ká discuss nǹkan mi, kí ló fẹ́ mu?
No, má worry. Mo wà okay. Mo wà okay.
Oh, okay. Barman.
No, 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 no worry o, no worry. I dey okay. Okay. Jẹ́ kí n bọ́rẹ̀ mi kẹ́dùn, òun náà wà no problem. So.
Ṣẹ̀rí, ẹni tó bá gbé ọ̀rọ̀ obìnrin kan sọ́kàn sí yìí, ó ṣetán àti parẹ́ ni o. As I dey so, I no trust any girl. Even ìyàwó mi tí mo gbé sílé gan, mo trust ẹ.
Small boy yẹn máa ń sọ màmá màmá, ó dẹ̀ ń.
Ó dà pé o get ẹ. O get nǹkan tí mo sọ.
Wow. Wàhù.
Káàbọ̀ sà.
Yeah, pẹ̀lẹ́. Ọ̀gá ò tí ì dé.
Rárá sà.
Tí mo pé kò tí ì dé. This is 7.
Àti mi ti rí mọ́tò ẹ̀ ń ta, mo mọ̀ pé kò tí ì dé. Wọ́n máa lọ ṣe nǹkan tó ń ṣe náà. Ó yẹ tí ì dé. Mo ṣì tó máa ń pè é wà ní ọ̀pọ̀.
What happened? Kí ló ṣe ẹ́?
Kí ni jìngbìn ni irú question sí wo ló ń bí mi yẹn? Níbo ló ti ń bọ̀?
Ibi iṣẹ́ mo ti ń bọ̀.
Ibi iṣẹ́ ni wọ́n ti ń bọ̀. Ó wá gbóní. Ní to 7 látìgbà tó ti kúrò níbi iṣẹ́.
Baby, mo sọ fún ẹ pé traffic heavy. You called me and I explained.
Traffic òṣìwò ló heavy? Ṣé mi ò mọ bí iṣẹ́ ẹ̀ sí lé ní? Kí ló ní tó máa ń parọ́ òṣì náà? Ó mọ nǹkan. The truth is, padà síbi tó ti ń bọ̀. Kò sọ́nà, kò ó lè wọlé o.
Ọ̀rọ̀ yìí àbí mi.
Má bí ń bọ́ rẹ̀ ọ̀rẹ́ àbí máa jọ ẹ lójú lé mi.
Wálé, stop.
Ó lè wọlé, ọkọ̀ tọrẹ ẹni mo ti tilẹ̀kùn. Máa jọ ẹ lójú. There is nothing to explain. Padà síbi tó ti ń bọ̀. Ibi iṣẹ́ ló ti ń bọ̀. Ẹ padà síbẹ̀, wọn ní bẹ́ẹ̀ níbẹ̀. O ò lè wọnú bí mo máa jọ ẹ lójú.
Ẹ jọ̀ọ́ sir, jẹ́ kí n lọ ṣílẹ̀kùn fún wọn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Má yẹ kán wà bẹ́ẹ̀.
Ṣé ẹ gbádùn?
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ fẹ́ dààmú.
Rárá sir.
Ẹ fẹ́ pàgà kó kàn yín.
Rárá sir.
Ẹ dìde. Ẹ dìde sẹ́yìn. Ṣé ẹ gbádùn ṣá? Ẹ ń jojo òṣì.
Ìfẹ́ rẹ̀ o, ìfẹ́ rẹ̀ o, ìfẹ́ rẹ̀ o. Ṣé this one na love o? Ìfẹ́ rẹ̀ o, ìfẹ́ rẹ̀ o, ìfẹ́ rẹ̀ o. Ìfẹ́ ṣé this one na love? Ìfẹ́ rẹ̀ o. Bùrọ̀dá jọ̀wọ́ jọ̀wọ́. Ìfẹ́ rẹ̀ o. Ṣé this one na love? Ìfẹ́ rẹ̀ o. Ìfẹ́. Ṣé this one na love? Ìfẹ́ rẹ̀ o. Ìfẹ́ rẹ̀ o. Ìfẹ́. Ìfẹ́ o. Ìfẹ́.
Ẹ káàbọ̀ àǹtí. Wọ́n ti ní kí n ṣílẹ̀kùn wọn kẹ́ wọlé.
Ṣé this one na love o? Ṣé na love be this? Bùrọ̀dá jọ̀wọ́ jọ̀wọ́. Ṣé this.
Bami Alaba, Alaba fresh. $1 million dandan ni, dandan ni. No be pọ́nkọ́ ₦10. You got it, you got it. I dey talk about owó ńlá. You got it, you got it. No, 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 no. Owó, owó tó ń bínú. Owó, jẹ́ kí ní ẹ lọ́wọ́ má jẹ́ ní ẹ lọ́rùn o. Owó, lọ́lọ́lọ́lọ́lọ́lọ́lọ́. Owó, lọ́lọ́lọ́lọ́lọ́lọ́. Owó. People just dey follow me talk say I no get package. I just dey follow them talk say money be package. If I dey use G-Wagon, who want to talk yo? Rubbish. If I dey use Roscoe, you want to follow me talk yo? Nonsense. If Fela dey wait for street, who want to talk? Rubbish. Dangote put on sharp sticker, who want to talk? Nonsense. If I dey live for banana, ẹ̀dá mi sọ̀rọ̀ wo, ẹ sọ̀rọ̀ wo, ẹ sọ̀rọ̀ wo. Ó ti dàràbà o, dàràbà o.
Yes, baby.
Lọ́kàn tí mo fẹ́ bá ẹ sọ.
What's that?
Ọmọkùnrin tó ń gbé ní next street yìí,
Tẹ́jọ́ máa ń pera yín ránṣẹ́, wọ́n sábà lo ma àǹtí fún ẹ.
Okay, what about him? Kí ló ṣẹlẹ̀?
Mi ò fẹ́ rẹ́yìn méjèèjì pọ̀ mọ́.
Why? What happened? Ṣó ṣe ni?
Tó máa bèrè mi ní ìbéèrè òṣì, mo ní mo fẹ́ rẹ́yìn méjèèjì pọ̀ mọ́. Ah, nǹkan tí mo fẹ́ nìyẹn. Ẹ máa máa pera yín ní bọ̀dá àǹtí òṣì nìyẹn títí tẹ máa máa fi mẹ́rù lẹ̀ fúnra yín, kò ní sẹ́ni tó máa mọ̀. Àǹtí náà ni. Mi ò fẹ́.
Mo ti gbọ́. Kò sí wàhálà.
Deal. Come here.
Kẹ́mi Sọ́lá, Kẹ́mi Sọ́lá, ọ̀pọ̀ sọ́sọ́ bí owó níwà tútù bí àdàbà.
You make baby.
Onínú rẹ̀, ọlọ́kàn rẹ̀, ìrọ́jú ló láyé.
Ọláwálé. Ṣé Ọláwálé mi náà ni ó sọ wípé ó wu gbogbo ìwà tó tó yìí? Níbo ló ti rí gbogbo èyí tó ṣe? Ta ló bá lọ́wọ́ ẹ̀? Irú rẹ́dẹ̀rẹ́dà wo nìyẹn? Owú jíjẹ èwo nìyẹn tó fẹ́ parẹ́ síjọba lọ́rùn? Ah ah! Ọwọ́ ọ̀tá ló tiẹ̀ fẹ́ sọ fún mi pé òun ti bá rú ẹ̀ nà. Bàbá òwúrú ẹ̀ níwà tó fi sílẹ̀ Ọlọ́run wò. Kí ló dé?
Mọ́mì, tó bá bá mi nínú ọ́fíìsì, á lù mí. Tí n bá gbé gbá, á ní mi ò mọ̀ gbé. Tí n bá gbé àwa ní òun ò fẹ́. Ẹ wo, ojoojúmọ́ wàhálà ni, bí ogun bí ogun bí wàhálà ni Wálé kọ̀ máa ń fà nulẹ̀. Ó máa máa embarrass mi ní anytime.
Hey! Ó ti dà, kò sí wàhálà. Ẹsẹ̀ mi ló máa kọ wọnú ilé yìí. Tó bá dé, ohun tó fà á tó fi ń ṣe bẹ́ẹ̀ á ṣàlàyé fún mi.
Rárá o. Ah, mọ́mì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má sọ fún o, mo máa yọ sọ fún yín ni. Tẹ bá sọ fún, kó tẹ́ gbọ́dọ̀ mọ̀ pé mo sọ fún yín o.
Kó má gbọ́ pé ó sọ fún mi. Àbí ó ká nǹkan kan mú ẹ lọ́wọ́ bí ìwà tí ìyàwó ilé ò gbọ́dọ̀ wù, bóyá o ṣe mọ̀nàmọ́ná kan?
Ẹ rà mà. Àǹtí, mo ti gbé kaná, ẹ wá lọ yẹ̀ wò.
Mọ́mì, mo ń bọ̀, ẹ jẹ́ kí n lọ.
Okay.
Ẹ má bínú.
Mo ní ṣé ó ká ìwà burúkú tí ò dáa kan mọ́ ẹ lọ́wọ́ tí ìyàwó ilé ò gbọ́dọ̀ wù níwà, bóyá o ṣe bákan àbí kí ni?
Rárá mà, ẹ lè béèrè lọ́wọ́ ẹ̀, kò ká nǹkan kan mọ́ mi lọ́wọ́.
Kí n béèrè lọ́wọ́ ẹ.
Bẹ́ẹ̀ ni mà.
Ó dà, ọkàn mi ṣẹ̀ balẹ̀ ni. Máa béèrè. Ọjà.
Wálé, àti kan tó ti dé ni mo ti ń bi ẹ́ pé kí ló máa jẹ. Ò dáhùn, ò lóò jẹun. Ṣé bó ṣe pè mí lánàá báyìí mo máa wá sí ìgbà lẹ́yìn ni mo ti sáré lọ sọ́jà látàárọ̀ tí mo ra gbogbo nǹkan. Mo ṣe ẹ̀fọ́ kan. Mo wá sí omi ọbẹ̀ kan sí i. Kò sí nǹkan tí ò sí inú ẹ̀. Panla wà ńbẹ̀, ògúnfe wà ńbẹ̀, pọ̀nmọ́ wà ńbẹ̀, ṣàkí wà níbẹ̀, ògúnfe gan.
Ó ti tó. Ó ti tó ṣorí. The truth is, ọ̀rọ̀ oúnjẹ yẹn kọ́ ló bá mi. Mo suspect pé àwọn guys tí ń wá ẹ wá sínú ilé tó ti wá ká inú ilé. Yeah. No, seriously.
Àwọn guys bíi ti báwo?
Yes. Mo suspect pé àwọn boys ń wá ẹ wá sínú ilé.
Ọláwálé, fíra ẹ lọ́kàn balẹ̀. Ìyẹn ò lè ṣẹlẹ̀ láyé. Jọ́ torí Ọlọ́run, kí ni mo fẹ́ sọ yìí kó sọnù lọ́wọ́ mi tí mo tún wà? Kí ni nǹkan tí mo tún fẹ́ tọ́lọ́run ò ṣe fún mi? You give me everything. You give me joy and happiness. Gbogbo nǹkan tí mo bá nídìí pátápátá ló ń ṣe fún mi. Ó kàn jẹ́ pé nǹkan ẹyọ kan péré ló kì í ṣe fún mi.
Kí ni nǹkan náà?
Ó máa ń ṣe mí bí kí n máa wà pẹ̀lú ẹ̀ ní gbogbo ìgbà ni. Mi ò lè kí ń fààyè ẹ̀ sílẹ̀.
You know that is not possible. I'm a married man. Kò yẹ bá ṣe lè jọ máa múlẹ̀ fúnra wa náà láti ń ṣe. Mo dẹ̀ máa ń make sure pé mò ń dọ́gbọ́n sí fún ẹ dáadáa. Nínú kò sí time náà ni màá ti create time, màá wá bí màá wá múlẹ̀, màá ṣarajọ, màá ṣe gbogbo ẹ̀ kí wọ́n tún padà sílé àwọn tílé náà tún mú bẹ́ẹ̀ mọ́. Kò easy, man, really. Bá ṣe lè jọ máa ṣe rèé o.
Well, ṣáà fi rẹ̀ lọ́kàn balẹ̀. Ṣó ti yẹ gbogbo eléyìí tó ń sọ yìí? Kò sí nǹkan tó jọ.
Okay, mo ti gbọ́ títí ẹ, èmi kàn jẹ́ kó mọ̀ ni pé tí mo bá ká ẹni ọkùnrin mọ́ bí, gbàgbé gbogbo nǹkan tí mò ń sọ yìí, I am so gonna gun him down.
Really?
Yeah, really.
God. Are you serious?
I'm dead serious.
You're gonna gun him down?
Sure.
Ẹ máa wọ ẹni tó ń sọ̀rọ̀ bí ẹni pé oníbọn. Jọ́ṣọ́ oníbọn tó lè fi pààyàn ni. Do you have a gun?
Ah, Títí títí òfin mi ṣeré, Ọlọ́run mo níbọn. I'm telling you. Jẹ́ shock ẹ, kí n burst bubbles ẹ. Sórí ìbọn tí mo máa yìn fún ẹni tí mo bá ká mọ́, ẹni tí mo bá ká mọ́. Ó yàtọ̀ sí ìbọn tí mo máa yìn ẹ́ tá bá jọ wà one on one o.
Ah, ẹ gbà mí, kí ni tèmi? Ṣé o fẹ́ yìn èmi náà níbọn ni?
Ah, máa yìn ẹ́ bọ̀n, kí ló ṣe bí tí mo ní lè yìn ẹ́ bọ̀n, ṣé mo crazy ni? Máa yìn ẹ́ gidi ni o.
Ah, ìwọ fẹ́ yìn mí bọ̀? Ah, ó da èmi láàyè ta ìbọn tí o lè wọlé sí mi lára.
Mo fọ́ fáyẹtẹ, wọn bí ayẹtẹ ẹ̀dá kó ní bàbá kó gbé ní kó lóun òní ní ó yá Yẹ̀mí wo mo kọ̀ǹkọ̀ Ọlọ́run.
Ah, ṣé pé AK-47 kò ní ṣe é dúró wò.
Ké paripa. Màmá jẹ́ kójú máa tì mí ní.
Oh my God. Ẹ bọ̀ for crying out loud, Ọláwálé. Jọ́ torí Ọlọ́run ṣógun láyé. Ẹ nígbà tí òun ṣe oúnjẹ òòjọ́, kí ló dé? Ó ti like nǹkan dúdú jù. Ìgbà tó kọ́kọ́ débí báyìí, you did like two rounds. And I'm sure when you get home tonight, you're still gonna do more. Ṣó fẹ́ ṣe rẹ̀ léṣe ni? Kò lè tó yìí.
Ah, Ọlọ́run ló tired, tired of nǹkan aládùn.
Don't you get tired?
Ah, Ọlọ́run ló ní kí tèmi rí bẹ́ẹ̀, má stress ara ẹ̀, èmi máa yìn ẹ́ gan ni. Níṣó lókè yẹn yẹn mọ̀ mẹ́.
Well, well, well. I'm not in the mood.
Ah, you're not in the mood.
Yes.
Ló ń rán báyìí.
I'm not.
Ìwọ kẹ̀ wá.
But
Ara ẹ ló ń sọ gírì.
stop that.
Ara ẹ ti sẹ́ gírì.
Stop, stop, stop.
Níṣó lókè. Níṣó lókè. Ìwọ.
I'm not in the mood.
Àti staircase ni màá ti yẹn o. Ní èso. Kí ni?
Wait, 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 wait.
Wait, kí ni? Kí ni?
Ní sùúrù kí ni? Ó ti wọ́n ṣe kirikiri jù.
Ó jẹ́ kí n wà okay.
Kò lè tó iná, calm down.
Mi ò jù bẹ́ẹ̀ lọ. Ó mọ ọkọ tí mo fẹ́ just turn around.
Wait, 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 wait.
Ó mọ̀ kó jẹ́ kí n gbé ẹ nígbà. Come out, jẹ́ kí n gbé ẹ náà, máa wọlé.
No, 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 no. Okay, okay, okay. Do you know what? Do you know what? Let me get something.
What do you want to What do you want to No, after this round, man.
I want to get something to I want to get No, let me get something first.
Really after this round? No, not wait. Ní iṣẹ́ sọ.
Babe, I'm tired.
Really? Tired? You don't need you. Really?
Don't let me know.
You know that she.
I told you now, me àti MD we're so busy going from one meeting to another. But I don't me. I even forgot to use pain relief last night. Let's do it tomorrow, please.
Tomorrow. Ṣé o wà okay ṣá? Nítorí wà tí MD ẹ ṣe meeting àbí ẹjọ́ lọ káàkiri, so ìyẹn ló fi máa fi ẹ̀tọ́ tèmi dùn mí. Really?
Babe, try and understand.
There is nothing to understand because I want you now. Like now.
Okay, well, considerate.
I want you now.
It's fine.
Sanwó orí ẹ̀ mẹ́.
Yóò rí nǹkan tó ń kún ẹ̀ tẹ́lẹ̀ ni. Babe, the position is fine, that's cool. I'm going to keep that way.
You are
I like it that way, fine.
Ìrọ́jú ló láyé, onísùúrù ló lè ráyé gbé. Kẹ́mi Sọ́lá, Kẹ́mi Sọ́lá, ọmọ sọ́sọ́ bí owó níwà tútù bí àdàbà. Onínú.
Ẹ lè jọ ẹ bá mi check ẹ̀ bóyá ti ṣe tán.
Ó máa join ní very soon, sir. Ọ̀dọ̀ MD ló wà. She'll soon be out.
Ọ̀dọ̀ MD?
Yes, sir.
Ẹ̀yin ò sí meeting yẹn? Wọn àti MD nìkan ló ń. Ẹ ṣe.
Babe, má bínú jọ. Mo wá attend sí MD mi. What's up?
Wá attend sí MD.
Mm-hmm.
Ọ́fíìsì MD ló ti kúrò sí.
Yeah.
Official meeting àbí? Ṣé tán bá ń ṣe official meeting náà máa ń tilẹ̀kùn mọ́ra wọn?
Easy, ọ́fíìsì làwa má pariwo.
Kí n dákẹ́, kí n yé ṣe bí wèrè, kí n calm down. Mi ò rò pórí ẹ pé ṣá. Ṣoṣo ọ̀pọ̀ gbádùn. Kẹ́mi. Kẹ́mi. Yẹn níbẹ̀ fa wàhálà ń bí. Mo promise ẹ pẹ̀lú ògo Ọlọ́run tó bá délé lé ni ó máa jẹ ìyà. Mo máa lù ẹ́ gidi ni o. Ó máa jẹ ìyà, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Wálé.
Ó mọ̀ mí.
Sir.
No, it's okay.
Wálé.
Hello. Ṣé pé tó bá délé ó máa jẹ gbá gidi?
Mind your business, babe.
Ah. It's okay o.
Ṣé ẹ̀kan tí ń dì ní kò ṣe?
Mo tiẹ̀ ti face nǹkan tó ní kí n ṣe, má bínú.
Bùrọ̀dá jọ̀wọ́ jọ̀wọ́, ṣé this one I love oh. Ìfẹ́, ìfẹ́ rẹ̀ o, ìfẹ́ o, ìfẹ́
Wálé.
Babe.
What are you doing?
ṣé this one I love oh, ṣé na love be this?
That's my pants.
I know. Maybe it will in. Just trying to feel the smell. Nítorí pé mo máa gbọ́ òórùn mi tó yàtọ̀ sí tiẹ̀, but this smells nice. It's more like your smell.
Pants tí mo ṣẹ̀ṣẹ̀ bọ̀.
Mm-hmm.
You're smelling it bóyá mo bọ́kùnrin ní àjọṣepọ̀ what?
Ẹ̀hẹ́n, jọ̀ọ́ mi ò san dáwórí ẹni. Jọ tó bá wù mí mo lè fi pant ẹ ṣe or anything. Mo mọ̀ pé mo ti sọ fún ẹ pé ọjọ́ tí mo bá ká àpá ọkùnrin mi mọ́ ẹ lára mọ́ àbóòrùn mi mọ́. You know what I can do, but this smells nice. It's just you. Cool, okay? See your normal smell.
Kùtùkùtù.
Get my food, hmm?
Ewúrẹ́ ilé kò mọyì ọdẹ, àgùntàn ilé kò mọyì ọdẹ. Ẹni jogún ẹ̀wù o, kò lè mọyì agbádá. Òjò wúkúrin tó fẹ́ para ẹ̀ nítorí
Irú ọ̀rọ̀ ọ̀run wo ló ń sọ lẹ́nu náà? Ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu jáde? Ìjọ́ wo ló bẹ̀rẹ̀ ìwà játijàti rádaràda? Ẹ́ ó dẹ̀ jowú títí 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 títí, ó tún gbéra, ó lọ síbi iṣẹ́ ìyàwó ẹ̀, ó lọ kì í mọ́lẹ̀, ó nà án bẹ́ẹ̀. Kí ló dé?
Màámi,
Kí ló ń gbé tó ń gbé?
màámi, mo ti bẹ̀ pé kó má bínú.
Ó ti bẹ́ẹ̀, ó ti bẹ́ẹ̀. Ṣú ara ẹ o, lọ tọwọ́ ọmọ ẹ baṣọ. Ibi tó bá ti bù kó fi lọ lẹ̀ mọ́bẹ̀. Mi gbọ́dọ̀ tún rírú ẹ̀ lọ́wọ́ ẹ̀ mọ́. Má jẹ́ ń bínú sí ẹ o. Má jẹ́ ń bínú sí ẹ o.
Mo ti gbọ́.
Gbogbo ohun tó bá rí wípé ìwà tí ò da tó fẹ́ máa wà lọ́dún, lọ gbẹ́ ilẹ̀ kó jìn kó dà sínú ẹ̀ kó dẹ̀ lẹ́pa bẹ́ẹ̀ kó máa bá tiẹ̀ lọ.
Mo ti gbọ́ mọ́.
Ṣú ara ẹ o. Ṣú ara ẹ bí mo ṣe sọ fún ẹ. Má rí pípọ́n ojú mi o.
Mo ti gbọ́ mọ́.
Má rí pípọ́n ojú mi o. Wo aya mi, ìwọ ni mo máa bẹ̀. Má bínú. Kò jẹ́ tún dánrú ẹ̀ wò mọ́. O ti gbọ́? Kò tó bẹ́ẹ̀. Ohun tí mo sọ lénìí, mo ti sọ, mo ti sọ, ó ti tán náà nìyẹn. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run, má bínú. Tèmi ní kó wo, èmi ní kó wo. Torí Ọlọ́run, lágbára Ọlọ́run, abọ́kùnrin àbíró, obìnrin àbíyè, nínú ilé mi yóò máa darúgbó síbẹ̀ ni. Mímí kan ní mí ẹ̀.
Ẹ ṣé màmá, ẹ ṣé gan.
Ìfẹ́ o, bùrọ̀dá jọ̀wọ́ jọ̀wọ́, ṣé this one I love oh,
Hello, Mr. Orelope. Ẹ ǹlẹ́ sà. Ọkọ Kẹ́mi Adéolú ló ń sọ̀rọ̀. Ẹ ṣé gan. Sorry sir, quick one. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí ẹ̀yin àti ìyàwó mi dàpọ̀? Ọ̀rẹ́ kí lẹjọ́ ń bára yín ṣe tó fi di pé ẹ̀ ń pè five times in a day? Does it make any sense to you? Ṣé ẹ̀yin ò níṣẹ́ ni? Ẹ ní nǹkan tẹ́ ń fi time yín ṣe? Kí ni? Business? Stupid business òṣìwò lẹ́jọ́ ń ṣe papọ̀? I better go mind your own business. Tó o bá lẹ́lòmí tó lè ṣe business pẹ̀lú, kó wá síwájú, wá síwájú, kò ń ṣe lọ́dọ̀ ìyàwó ti tèmi tó fi di pé ẹ̀ ń pera yín tẹ́jọ́ ń ṣòṣì kiri. Jẹ́ kí orí ẹ pé mi ò fi ìyàwó mi ṣeré o. Mo fi ìyàwó mi ṣeré, mo ya wèrè gan lórí ìyẹn o. Tí n bá tún gbọ́ àbí tí n bá tún rí any nonsense láàrin ẹ̀yin méjèèjì, wàá tẹ́, wàá tún fi àtẹ́tẹ́ dì. Good day.
Àwọn Wálé, ṣé kò sí mo gbóhùn ẹwà títa ni?
Ẹ ṣe é kú ọ̀rọ̀.
Ìbàjẹ́ ló ń kíyèsí ìkúlẹ̀. Abẹ́ orí abẹ́ ní lórí kò fẹ́ kán mú jà kọjá lórí òun. Bùrọ̀dá jọ̀wọ́ jọ̀wọ́ ẹ máa kú ara fún. Èmọ̀lùkùtù pẹ́bẹ́ ń pẹ́bẹ́ òṣùrò bó tó fẹ́ dín yanyan. Olójú.
Ẹ má bínú sá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mi ò mọ bó ṣe get number yín. I'm so sorry, sir.
Ẹ má bínú, sir.
Mi ò bínú. You need to hear the way and manner tí ọkọ ẹ ṣe ń sọ̀rọ̀ burúkú sí mi. I was highly embarrassed. In fact, ojú tì mí gan. Ṣùgbọ́n gbà mo realize wípé ọkọ ẹni, I need to calm down. I had to calm down. Ọlá ẹ ló jẹ o. Ọlá ẹ ló jẹ.
Ẹ ṣé sir.
We are sorry, sir.
Ok, mi ò bínú. Ṣùgbọ́n sọ fún ọkọ ẹ kó máa ní sùúrù. Sùúrù ló ṣe ohun gbogbo. Ṣé o ti gbọ́ mi?
Okay, sir. Thank you, sir.
All right. Ẹ take care, ṣẹ gbọ́.
Yes, sir.
Thank you, sir.
Thank you, sir. Ẹ gbọ́nà, kí ló ṣẹlẹ̀ gangan gangan? Kí ni problem ẹ̀? Kí ló dé tọ́kọ ẹ̀ fi ń disgrace ẹni ẹlẹ́ni? Ṣé o mọ̀ pé ó ń disgrace wọ fún ara ẹ̀ náà ni? Ah! Ṣó ti ríṣẹ́ bòmí fún ẹni? Ṣó fẹ́ gbàjẹ́ lẹ́nu ẹni? Wo bí tọkọ ò bá ṣe fẹ́ mọ́, ẹ fi ra yín sílẹ̀ náà. Kí ló dé? Kí ni gbogbo eléyìí? Kí ló tó ń dọ̀tí ara ẹ̀? Ó lè yọ rí kúrò lọ́wọ́ ẹ̀. Ṣé dandan ni? Dandan ni kò má rí ẹ̀ ni?
Dear, I can handle it, please.
Nǹkan tó máa ń sọ náà nìyẹn. Ọlọ́run fún ẹ ṣe. Ah, marriage ò ṣe by force o. Tó bá délẹ̀ tán sí, ìwọ ní kọ́kọ́ ló máa gbé. Màá máa bẹ ẹran bẹ̀ lónìí ẹ, mo dúró mo bẹ̀bẹ̀.
Kẹ́mi Sọ́lá, ọmọ sọ́sọ́ bí owó níwà tútù bí àdàbà. Onínú rẹ̀, ọlọ́kàn rẹ̀, ìrọ́jú ló láyé, onísùúrù ló lè ráyé gbé. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú. Ọ̀pọ̀ ní owó bíi tèrò wá bẹ́ẹ̀ ṣáláyé rí. Tá a bá dọ̀bálẹ̀ fárárá kò ní ká má ga tá a.
Wọ́n bí báyìí, kí ló mú ẹ tó pẹ́ kó tó ṣí gate fún mi?
Mi ò pẹ́ kí n tó ṣí bẹ́ẹ̀ ṣe hàn náà ni mo ṣe wá ṣí gate fún yín ma.
Bẹ́ẹ̀ mi ṣe hàn ló ṣe wá ló ṣí gate. I've been there for the past one hour. Oh, ṣí gate, kí ló ń ṣe nílé sọ fún mi?
I'm sorry, ma.
You're sorry. Sorry for yourself, idiot.
Kẹ́misọ́lá, Kẹ́misọ́lá, ọmọ sọ́sọ́ bí owó níwà tútù bí àdàbà.
Oh, ó tiẹ̀ dá pé mo bá yín bíbáyìí. Wálé, kí ló tó fi pé Mr. Oye ló pé? But you know this man is my boss. Ṣó fẹ́ gbóúnjẹ lẹ́nu mi ni? Kí ló ṣe ẹ wálé?
Ẹgbẹ́ gbogbo ẹni sọ́jọ́. Òdodo pẹ́kọ́, ìka ọ̀sùn wọn ni ṣó gbádùn ṣá. Ṣé kí tó jẹ́ kó kí mi ni ẹ bó ṣe wọlé?
Kẹ́mi kí ẹ, mi ò lè kí ẹ.
Ẹ̀ẹ́n, ìwọ àti máa yẹn tún ti lọ ríra yín. Àbí bẹ́ẹ̀ kọ́? Ah, oh my God. Ah, àánú ẹ̀ dẹ̀ ń ṣe mí. Tèmi ṣọlọ́run. Nítorí tí mo bá ka anything that belongs to that man, tí mo bá ka mọ́ ẹ lára, tí mo bá bá àpá máa yẹn lára ẹ, ó máa rò pé ó ṣẹ́ ṣòyà ni. Àgbákò dẹ̀ jókòó jẹ́jẹ́ báyìí, ẹ̀dẹ̀ ló ń tọ́. Ìdààmú jókòó jẹ́jẹ́, ẹ̀dẹ̀ ló ń tọ́. Tí mo bá ká ẹ̀yin méjèèjì, Àtàgbákò àti ìdààmú mo máa kó fún yín báyìí bí ẹ̀rù ni ẹ má máa jí kiri.
You have trust issue, àgbàyà.
Èmi ló fọwọ́ rẹ́ nímú. Aṣọ tó tight náà ló tún wọ̀ lọ bí iṣẹ́. Ah, ṣé mi ò ṣe mistake báyìí? Ṣé mo
Kẹ́mi Sọ́lá, Kẹ́mi Ọmọ sọ́sọ́ bí owó níwà tútù bí àdàbà.
ìyá máa jẹ mi sórí ló pè yìí o.
Onínú rẹ̀, ọlọ́kàn rẹ̀, ìrọ́jú ló láyé, onísùúrù ló lè ráyé gbé.
Ó tiẹ̀ ti já farabalẹ̀, ó ti sọ̀rọ̀ ẹ fún mi tóbi máa ń ṣe onígbà ló máa ń kàǹpù obìnrin àti wọn náà olórí burúkú ni ẹ. Wọ́n ló mọ̀.
Ṣé o gbádùn ṣá? O kàn ń lanu, o kàn ń lanu gbàgà, o ń sòṣì ọ̀rọ̀ lẹ́nu. Ṣé àwọn olóòtẹ́ wọn ò ní security? Kí ló dé tó ń jẹ́ káwọn ẹran wọlé?
Ó sọ mọ ẹ jẹ́ fún ni.
Kí ni tó ń gbọ̀n? Kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi tí mo sọ fún yín pé mo fẹ́ ṣe wedding pẹ̀lú next week.
Hmm? Kí ló sọ náà?
Ọkọ mi tí mo fẹ́ ṣe wedding pẹ̀lú next week.
Ní àwọn kú yìí. Ah, olórí burúkú ni ẹ nì. Ẹ kí ló dé tẹ́ máa ń ṣe bí olòṣì báyìí? Ah, ẹ má bínú jàre ọkú.
Báwo ló ṣe ẹ sọ̀rọ̀?
Èmi ò mọ̀ pé
Tó wá rí pé orúkọ tó pè wọ́n tó bá lọ sí àbórí ẹ ti yí.
yẹ.
Ẹ ní ọ̀pọ̀ àbórí ẹ ti yí.
Wọn ní security lọ ẹ gbà mí o.
Ìwọ wọ́n sì kọ́ kúrò síbẹ̀ àbórí ẹ yí. Ìwọ ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ti bàjẹ́.
Ah. Ìyà jẹ mí.
Ọkọ mi, kí ló ṣẹlẹ̀?
Ẹ ìyà jẹ mí.
Kí ló ṣe ẹ́? Ìwọ àti ta ni? What happened to you?
Ìyà jẹ mí. Àwọn olè ló attack mi. Àwọn olè ló attack mi o.
Olè. Oh my God. Ṣé òun bá wọn argue ni?
Àwọn fa anything. Wọ́n lù mí bí ẹni lu bàtà ni mi ìrírí ẹ̀rí láyé mi. Mi ò bá wọn fa wàhálà kankan.
Mọ́tò ẹ̀ ńkọ́?
Tó wọ́n jọ mí lójú, wọ́n gba mọ́tò lọ́wọ́ mi. Wọ́n gba mọ́tò lọ́wọ́ mi bọ̀. Wọ́n lù mí, wọ́n dẹ̀ gba gbogbo owó ọwọ́ mi. Lórí kíni?
Ṣèlú pé wà. Let's go to the hospital, baby.
No, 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 no.
You don't want to go to the hospital?
I'm gonna be fine. I just need to meet. Mi tí mo bóyá ètò gbani mọ́ mi bí bóyá òun ló gbogbo ẹsẹ̀ yìí mi ò gbádùn ẹ̀.
Oh, okay, let me get you pain relief or something.
Gbádùn kankan lára mi. No, I think I'm just going to the room and go relax there. Ó rí bíbí ìṣe pọ̀ ni.
Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́.
Ìgbájú tí kan fún mi nu ọ báyìí. Kò ní láti relax ara mi.
Pẹ̀lẹ́, oya get up. Let me go bathe you. Easy, easy. Kẹ́ ṣo lè gbẹ́sẹ̀ ṣá? Ó yá, ó yá, já lọ wẹ̀. Gbégbé.
Máa rọra gbé ní lọ́la mọ́ mi bẹ̀.
Mo mọ̀. Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́. Ẹ́ lè máa lóògùn. Ẹgbẹ́ mi máa dẹ́kun ẹ̀ dání mo lè pọ́n ẹ́ sìn. Easy.
Wash up.
Lórí burúkú làwọn yẹn. Sorry. Pẹ̀lẹ́. Easy o. Ṣo lè gbé? Wàhálà wò lè báyìí? Ẹ́ pẹ̀lẹ́ ọkọ mi.
Sọ mí dára sọ mí.
Kò ní dá fún àwọn olè yẹn. Ẹ́ ó máa sọ ọkọ mi dá láàbò ara.
Ibi ká tẹ̀ lọ gba mọ́tò mi tí wọ́n lù mí tó máa ní ìgbé kìíní.
Ká mẹ́yìn sọ́wọ́ ọ̀tún, ká mẹ́yìn sọ́wọ́ òsì, káwa fẹ̀yìn rìn láti sẹ́yìn dé Èkìtì o. Ẹni tí ò ní ní kò ní ní bẹ́ẹ̀ gangan lórí. Ẹni ṣe nǹkan ìbàjẹ́ ló ń kíyè sẹ́yìn kúlẹ̀. Abẹ́ orí abẹ́ ní lórí kò fẹ́ kán mú jà kọjá lórí òun. Bùrọ̀dá jọ̀wọ́jọ̀wọ́ ẹ máa kú ara fún. Èmọ̀lùkùtù pẹ́bẹ́ ń pẹ́bẹ́ òṣìrò bó tó fẹ́ dín.
Ah, sórí nígbà tí màá wọ club yẹn báyìí, tí mo jẹ gbogbo ayé tó wù mí láti jẹ tán, wọ́n rò pé àkíní ti dé, ó mú mi nì. Ah, ó mú mi nì. Bọ̀bọ́ kan wá jókòó sí corner, bọ̀bọ́ yẹn ti ń sight mi, ó ti ń síjú sí mi. Mo grab your copy now. Mo hàn ni.
Mo dẹ̀ jẹ́rìí ẹ̀, o kì í dọ́là rẹ̀. Bọ́ bá jù wá báyìí gbọ̀ngàn kò lè balẹ̀, ó máa hàn ní ọ̀rẹ́ mi.
Lẹ́sẹ̀kẹsẹ̀ mo hàn ni. Ṣe la lọ backyard sáré ṣe sharp sharp. Gbogbo side la ṣe within short period of time. Mo la sáré ṣe gbogbo ẹ̀ kọ́mọ́kébé kọ́mọ́kébé. Nígbà tó kọ́ mi ò dẹ̀ kúkú sí nlé. I can't kill myself.
But wait, wait, Deola, this girl, she's married.
Mm-hmm. So?
Tí Tí nǹkan bá ṣe, just pick your phone and call your husband.
Etí ò ṣáà dùn ún, ṣe gbogbo nǹkan tó sọ sí pé ọkọ òun ò sí nílé o. Ṣé kó wá para ẹ̀ ni?
Jọ wàá dé ìpọ̀pọ̀ ẹ pé nǹkan kan báyìí ló ń ṣẹlẹ̀. You guys will just talk on phone now.
Kò lè pick her phone and call her husband. Ṣó pẹ́ níbẹ̀ ni?
Àpẹ́ àpẹ́ mi lè pick fóònù. Gbogbo side la ṣe.
It's fine, it's fine. I have to go home. I have to go.
O ò lè change. O ò lè change kó má lè ṣe fàájì. Weekend la wà yìí, ó ń gist wa lọ́wọ́. Ká gbá bíbá yìí, ká tiẹ̀ jáde díẹ̀, ká ṣe fàájì díẹ̀. Tí ẹ ojú ọkọ mi, ilé, oúnjẹ. Ọkọ mi, ilé, oúnjẹ. Ṣáà fi ṣe mí.
O fẹ́ kàn gba ọkọ lọ́wọ́ mi àbí?
Ta ló fẹ́ gbọ́kọ ẹ?
Àwọn girls tó wà níta yìí.
Mi ò lè blame ẹ. Nígbà tèmi náà ṣàkọ́kọ́ marry, bẹ́mi náà ṣàṣe ń ṣe ṣóṣóṣó ṣóṣóṣó tẹ́lẹ̀ ọkọ mi káàkiri nìyẹn. Àmọ́ ń sìn yìí tó bá pè mí gbá mi fóònù mi lè wọ miss call.
Bóyá torí pé mi ò dẹ̀ tí ì marry láàárín yín ṣá, èmi mọ̀.
Let me take care of my husband so you won't cheat on me. Thank you. Mi ní lè dúró dè yín.
Èmi gan I'm going home, but ní báyìí èmi ò going home gangan o.
Ti ń lọ.
Jẹ́ ó máa lọ.
Wọ́n ti fẹ́ fà wálẹ̀ pẹ̀lú àwa lẹ́lẹ́ṣẹ̀.
In fact, jẹ́ káwa gan máa lọ.
Àwa Àwọn ò lọlé o.
Àwọn ò lọlé o.
Ah, it's still early.
Ìyàwó mi lè máa jẹ́ lọ sọ fún ṣe nǹkan lọ́wọ́ ní kitchen. Sọ pé òun ṣe nǹkan lọ́wọ́ ní kitchen.
Okay. Ẹ káàbọ̀ mà.
Ibo ló wà látẹ̀kọ́ tí mo ti
Mi wà ní kitchen ni, mo ń clean kitchen lọ́wọ́ ni.
Inú kitchen ló wà.
Bẹ́ẹ̀ni.
Lẹ wá tilẹ̀kùn mọ́rí.
Ẹ mi ò mọ̀ pé ẹ ń kanlẹ̀kùn because ariwo generator yẹn ò jẹ́ kí n gbọ́.
Ariwo jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọkọ mi ńkọ́?
Wọ́n wà lókè.
Máa ṣe kan tó ń ṣe lọ.
Ah, sir. Mi bá àti tí mo lè.
Kò sí nílé kẹ̀?
Wọ́n sí nílé.
Ah, níbo ló lè lọ?
Ah, mi mọ yẹn, mi mọ ní wọn.
Ah. Okay, o ṣé gan.
Yeah.
Ṣé gan, mo appreciate.
Yeah, boss.
All right.
Yeah.
This time, where probably.
Bàdó, ah, ó ti wà wà, ó ti wà wà wà, gbogbo làwùlà, gbogbo làwùlà, sáré gbà gbà, sáré gbà gbà gbà, tẹ́tí bàǹgà, olùgbà gbà gbà. Oya, jẹ́jẹ́ sí ládùúgbò yìí, ẹni sùn ládùúgbò yìí, Bàdó àwọn túkò yìí, wà tákùtù wà túkò yìí. Bàdó, ṣé bàbá, kọ́mọ wa mo wà lé bàbá, jẹ́jẹ́ sí ṣé bàbá, ọmọ gẹ̀ẹ́sì kígbe yé bàbá. Ẹ̀yin ló ṣe ni mọ́ní lọ, Jagaban ló ní bọ́dí lọ, èmi street ọmọ fọ́ọ̀kì lọ, oya gbọ́ sí jáde kálámọ́ sí lọ.
Ẹ̀yin ṣé wà ló jẹ́ lẹ́gbàá sùúrù mi ti léwé náà my dreams getting bigger, kí ló dé tẹ́ ṣe pé ìrìn àjò mi bí ọkọ̀ tó ló dísù tọ́nà lọ́mọ ọ̀sẹ̀ lórí tọ́tù tí bá kún bí ebi ni màá tún ṣẹ́kù ọkọ̀ ọlọ́run ò tiẹ̀ lè sáré.
Ah, ẹlẹ́dàá mi o. Títí, Títí, Lexus 300, Títí, Títí. Hello? Hello? Uncle? Sorry o. Hello? Uncle? Ẹ jọ̀ọ́, ojú lady yẹn ni mo fẹ́ wò, mi ò mọ̀ bóyá. Kò ń ṣe Títí. Bóyá mi ò tiẹ̀ rojú mi. Uncle? Uncle? Ẹ kàn sún, mo fẹ́ wojú lady yẹn ni. Kò ń ṣòun, kò ń ṣòun, ẹ ṣé, ẹ ṣé.
Give me two ṣíṣá, give me. Àwọn tèmi fara kí wọ́n kó fífi wọlé. Ojú mi sí mo wà àǹkárá. Fẹnu dáná ní ẹ̀ tí ẹ̀ gara. Ẹ̀ ń fọ́n bọ́ọ̀sì ẹ̀ ní kọ́bọ̀ tábà rí wọn street wọn ní what's up ní kú. Òyìnbó lẹ̀ sí adé ìbò lẹ̀. Ẹ̀sìn aṣẹ́nu dẹ̀rẹ̀ bí ìjà bẹ́ẹ̀. Tuta.
Ok, ẹ̀ láìka wa mọ́. MC Olúọmọ ẹ̀ láìka wa mọ́. Làlígà làwọn play wọn bẹ́ńjà wa mọ́. Àgbẹ̀dẹ Tajudeen ẹ̀ láìka wa mọ́ àbí. Ok, ẹ̀ láìka wa mọ́. Àríyọ̀ no láìka wa mọ́. Olúwa ló ń ṣọlá wọn délé bẹ́ńjà wa mọ́. Tàfàṣẹ́gò, Kúnlé Pólì, Koko Zaria ò láìka wa mọ́. Abustelen, Jagaban Tinubu, Ọ̀gá ńlá ò láìka wa mọ́. Táyọ̀ ọlọ́ṣẹ́ ikú dẹ́lẹ́tì, Báyọ̀ Ajá ò láìka wa mọ́. Jamani Bàfọ̀, Apàṣẹ Tíra, Ẹlẹ́yẹlé ò láìka wa mọ́. Ọláfọ́rìn, Principal. Babílẹ̀ Aládò ò láìka wa mọ́. Bọ́smà, BJ, Jesta ẹ̀ láìka wa mọ́. Badoli ẹ̀ láìka wa mọ́. Aloma, Gaddafi, Amẹ́dọ́rà ò láìka mi mọ́. AK Flexi, Arogopsi, Excellent ò láìka mi mọ́. Ọláṣẹ́wọ̀ Abana, Lékè, Wálé Àjínú Ọjọ́ta, Lékè, Bíbọ̀ 100% bar, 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 Lékè.
You are not rocking with the best. DJ JP Money. DJ JP Money too bad gone.
Baby olóṣì wo ló ń pè? Ta ni baby ẹ ń bọ ni baby ẹ sọnù sí? No, kí ni gbogbo òṣì yẹn náà? Kí ló wá ṣe ń club by this time?
Baby, calm down.
Calm down for what, man? Kí ni kí n calm down lé lórí? Kí ló ń tí mò ń pè é tó gbé kọ́lẹ̀?
Má bínú, bóyá fóònù mi ó dà kó wà.
O ti ya wèrè, o ti ya wèrè. Òṣì ló fẹ́ ṣe, òṣì ló fẹ́ ṣe ló fi ń tọ́ tó ń fọwọ́ bá pò bí ẹ tó sanwó nù.
Ọ̀gá wa, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé tó ń pariwo mọ́ mi? Kí ló dé? Ah, ó dẹ̀ ní sùúrù. Sọ fún mi pé ó ń bọ̀ mi báyìí tẹ́lẹ̀ ni.
Èmi?
Ah, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé?
Ah, ṣé mi ló ṣe? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé fún? Ṣé o wà ókè ṣá títí?
Ọmọ onísùúrù fún láìfẹ́ jàre, kí ló ṣẹlẹ̀? Ah, you are a married man. Ó yẹ kó wà lé pẹ̀lú ìyàwó ẹ̀ náà. Kí ló dé tó ń monitor life mi kiri?
Bẹ́ẹ̀ni sọ ọ̀sán òṣì ọ̀rọ̀ ló ń bá mi sọ. Èmi mọ̀ pé mo má rí ìwọ ló máa ṣàlàyé fún mi. Gbogbo owó tí mo ná ní ẹ lórí kọ́. Na joke.
Okay, I'm sorry.
Sorry for yourself, man. Sorry for yourself. Òṣì wo ló ń bá mi sọ? Ah, pẹ̀lú púpọ̀ jẹ́ kọ́kọ́ gbómi lẹ́nu yẹn inú ẹ̀rùn mi. Kí ló ṣe ẹ́?
Ọ̀gá, mo rò pé orí yín burú ṣá.
Ẹ́?
Ṣé wọ òkè ṣá? Ṣé gbádùn ṣá?
Èmi lórí mi burú.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Èmi lórí mi burú.
Gbà wá láì gbogbo ẹnu mi ni mo fi sọ.
Ṣé o mọ̀ mi ṣá?
Gbogbo ẹnu mi róbótó yìí ni mo fi sọ. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Ah, ó mọ̀ mi tẹ́lẹ̀ kan tó fẹ́ mi. Ó mọ̀ pé gbòòrò ni mí. Ó mọ̀ pé confirm ìgboro ni mí.
Ìgboro wèrè wo ni ẹ?
Ọmọ kò ṣì lọ́jà rẹ, orí street, orí street ló ti fẹ́ mi.
Èmi? Yé!
Má ní mi lára.
O ṣì ní kí ló fọwọ́ gbá mi mú sí?
Ó jẹ́ wèrè ni mo rí ìmọ̀ yẹn tó.
Máa Wọ́n á bí ẹ̀dá.
Tí n bá fi kan ẹ lẹ́nu. Tí n bá fi kan ẹ lẹ́yìn ọkọ.
Wọ́n á bí ẹ̀dá.
Wàhálà tí n bá fi kan ẹ lẹ́yìn ọkọ.
Wọ́n á bí ẹ̀dá. Eré ló máa pè.
Ìyàwó ẹ̀ máa rí ẹ. Ìyàwó ẹ̀ máa rí ẹ, ó máa kọ ẹ straight ni.
Máa lù ẹ dẹ́sì. Máa lù ẹ tó máa tún yìn ẹ.
Wá
Eré ló.
lábẹ́ tẹ̀ mi.
Àbẹ́tẹ̀ olórí burúkú wo? Ìwọ nìkan ló làbẹ́tẹ̀.
Ó mọ ibi tó ń pè bí ni.
Ìwọ nìkan ló làbẹ́tẹ̀.
100%.
Ẹ ṣàlàyé fún mi.
100% Elégùṣì.
Èyí lèmi pè. Èyí lèmi pè. Ó dà ipò fọ́ ni.
Wàhálà ayé máa bàjẹ́ tán ni.
Máa ju ẹ lójú.
Mi ṣe nídà tí bẹ̀rẹ̀ ọjọ́ ṣo mi ò nídà tí bẹ̀rẹ̀ ọjọ́ ṣo ti gbọ́.
Máa ju ẹ lójú.
Mo ń jayé orí mi lọ́wọ́. Mi ò dẹ̀ lè jẹ́ kó disturb life mi.
Ìwọ ń jayé. Ìwọ ń jayé.
Ṣó ti yí ẹ? Ayé mi ni mo wọ.
Ọ̀gbẹ́ni mo wá gbé ẹni kò ní sónú mọ́tò.
Wá gbé ta ni? Mo jẹ́ DHL ni.
Ah!
Àbọ̀lọ́ ìbùkún lélẹ̀. Ó wá gbé ta ni?
Èmi.
Ṣé o order fún mi ni?
Tó bá bí ẹ dá, má tẹ̀lé mi lọ ní mọ́tò sí.
Jọ torí olóṣó o order fún mi ni? No, tell me, ṣé o order fún mi ni?
Omi bóyá mo ọ́dà fún ẹ.
Ẹ ṣé mo jẹ́ DHL ni?
Ọ̀gbẹ́ni nìṣó ní mọ́tò.
Mo máa tẹ láyé mi kẹ̀.
Nìṣó ní mọ́tò tó ń ṣe mo bá nìṣó ní mọ́tò tó.
Kí ni ṣó nu mọ́tò? Àbí mo ti lọ ni? Àbí mo ti wọnú mọ́tò ni? Ó rà pé ó ṣí èrè. Ọmọ èmi lọ tèmi jàre.
O ti pé mi lè fẹsọ̀ àpọ́nlé mi yá gbà yẹn náà. Títí títí ẹ̀wù sọ́mọ lè ní ẹ̀wù títí.
Mommy. Ṣe jẹ́ nìyẹn.
Ó jàre, ẹ̀yin lẹ kú àlejò mi.
Ọgbà rọrùn agbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ wá bẹ̀ wá wò gan-an ló ṣe. So, màá make sure pé nǹkan tá a jọ sọ yẹn pé mo clear, so kò ní sí much problem. You understand? Màámi fúnra mi.
Kẹ́mi,
Má,
ṣé kìí ṣe pé ọmọ yóò yìí tí ìjáwọ́ kúrò nínú àpọ̀n tí ó yọ kó dá mi lákaná? Ṣó yìí ń ṣe bẹ́ẹ̀ ni?
wọ́n ti dínkù mọ́mì.
Kí ni tí mo ń ṣe díẹ̀díẹ̀? Kí ló bí ẹ, kí ló ń sọ?
Ohun tí mo béèrè náà ló sọ, ó ló ń dínkù díẹ̀díẹ̀ ni.
Màámi, màámi, ẹ̀yin lẹ ń bàjẹ́.
Àmì ẹ̀yin lẹ́ ń bàjẹ́ máa bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Tẹ́ ẹ ní sí bí èmi ni mo máa rán. Èmi mo máa ṣe bí ìyàwó mi ni mo lè handle ẹ̀ now. Ẹ wo nǹkan tó bá filẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó o.
Ẹnu ewúrẹ́ ò lè tó eléyìí. Bẹ́ẹ̀ ni ewúrẹ́ bá débẹ̀ báyìí poison ni. Àgùntàn pàápàá wọn òbí rẹ kó súnmọ́ sàkání ibẹ̀. Kí wá ni? Kí ló dé gan? Ńgbà mo ti gbọ́.
Màmá mi kò ń ṣe mo ní sore throat ni mo ṣe ṣe.
Má pèpè kú pèsè rẹ̀ láàárín gbogbo ẹ̀ ló ti yé mi. Ó yé mi náà. Oríta fi ṣèwé òyì tí kú òun bẹ̀. Ó dúró gbagbagba síbẹ̀ ni. Ibẹ̀ ló dúró sí. Bó fẹsẹ̀ ṣe báyìí tó fẹsẹ̀ tó mo ti mọ ohun tó wí. Ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Wo tó bá ṣáà ti ṣe kinní gbá mi láago, mò ń bọ̀ nìyẹn. O ti gbọ́.
Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ̀ ní lójú. Ọ̀pọ̀ ní owó bíi téèyàn wà. Tá a bá mọ̀ pa ìbára wa kò sí lọ́nà tá a bá dìde. Òkùnkùn gbogbo ló wá tẹ̀.
Babe, what's up?
I'm good, darling. Ọ̀pọ̀. Ṣé o ṣì máa pẹ́ kó tó round up ni?
No, I'm almost done.
Okay, no problem. Mi ti ṣe tán.
Okay.
I'm sorry, mo ní láti take díẹ̀ nínú time ẹ̀. Ṣé o bínú?
Uh-uh, ọ̀gá mi, kí ló ṣẹlẹ̀ gangan?
Okay. Ó mọ̀ pé mi àti ẹ àti kúrò lọ́rẹ̀ẹ́ àti dọmọ ọ̀yá.
Oh, yeah. What's up?
Mi ì dẹ̀ lè rí àwọn nǹkan kan kí n má bá ẹ sọ.
Mm-hmm. What happened? Kí ló fẹ́ sọ?
I will, I will. Ṣé ò ní bínú?
Diola, say whatever you want to say. Ọ̀rẹ́ mi ni ẹ́.
Okay. Mo rí ọkọ ẹ̀ ni. Pẹ̀lú obìnrin lótẹ́ẹ̀l.
Wálé ọkọ mi.
Yeah, mo rò pé kí n sọ fún ẹ. Kì í ṣe pé mò ń try láti sọ fún ẹ bóyá kó bá wọn jà o. Mi ì fẹ́ kó bá wọn jà. But tó bá láwọn nǹkan kan tí o kì í ṣe, àbá àwọn nǹkan kan tí o ṣe right, kó kàn try láti adjust. Ṣé o ti yẹ? Is it funny?
My bad. Very funny.
Really?
Wálé.
Yes.
Ọkọ mi.
Mm-hmm.
Pẹ̀lú obìnrin mi. It's not possible.
Mm-hmm. Really?
No, kò possible. You saw my husband in a hotel? It's not possible. My husband loves me. Jọ, kí ló fẹ́ lára obìnrin tí mi ò ní? What does he want? Kí ló fẹ́ lọ bá obìnrin mi ṣe lóòótọ́?
I'm too sorry. Mi lè ṣí Uncle Wálé mú now.
Àná ṣì mú ni. Maybe you saw someone else, but that is the truth. You can't see my husband in a hotel. Kò possible.
Eh, he loves you. Babes, ṣé ọkùnrin náà ló ń pọ́nlé tó yìí? Ọkùnrin ò ń ṣe ẹni téèyàn máa love bí wọ́n ṣe love wọn yìí. Àti pé ọkọ ẹ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí kò really nífẹ̀ẹ́ tó bó ṣe nífẹ̀ẹ́. I don't.
You think so?
Yes.
Nǹkan tó rò ni.
Really?
Yes. You said this. Òun ló fi sí mi lọ́wọ́.
Okay. That's your proof, right?
Tí o bá love me, he won't do this.
Yeah.
Leave this aside.
Okay.
Ọkọ mi love me. I love him. You don't know anything about my husband.
Really? Okay. Until accept. I'm sorry. Ọkọ ẹ̀kọ́ ni mo rí. Okay?
Diola, má bínú.
Yes.
It's not like I'm insulting you, but oh, bí o ṣe ọkọ mi mú.
It's fine. No, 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 mi bínú. I'm fine. Yes.
Wale won't cheat on me.
All right, it's fine. Wálé kọ́ round up ọmọ lọ́lé. Let me just wait for you. Hurry. Wálé kọ́.
Wale kọ́ lórí.
Wálé kọ́.
Ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni ọgbọ́n àti ìwà pẹ̀lẹ́ la fi lè mẹ́rin wọ̀lú.
Babe, sure, okay.
Good, darling. Oúnjẹ mi ti ready, right?
Almost.
Come, come.
What do you want?
I'm okay. Sure. You're beautiful.
Thank you. My baby is handsome too.
Thank you.
Kí ló fẹ́ sọ?
Kẹ́mi,
Yeah. Kí ló fẹ́ sọ?
ta ni máà tí mo rí wà tí ẹ̀tẹ́jọ́ ń sọ̀rọ̀ nírọ̀lẹ́?
Man. Kò ní àti man kankan.
Kẹ́misọ́lá.
Sir?
Kẹ́misọ́lá.
Mo ń jẹ yín.
Pretense is what I would not take.
Man tí wà tí ẹjọ́ ń sọ̀rọ̀ nírọ̀lẹ́ with a blue shirt and a white and a black trouser.
Oh, Idris, a jọ lọ secondary school ni. In fact, òun ló recognize me. Mo lọ fún shopping ní shopping mall tó wà very close to the office. So what's up?
Oh, okay. Mo rò wọ́n máa parọ́ ni.
Come. But baby, oh, Simbe, how did you know?
Kò kàn ẹ́ náà.
O ti ní káwọn èèyàn máa ṣọ́ mi, àbí?
How does that affect the price of pomo in the market, really?
Jọ, àwọn tó ní kó máa ṣọ́ mi, wọ́n sọ fẹ́ pé òun àti ìyàwó ẹ̀ lọ́jọ́ wá.
Èmi ò béèrè yẹn lọ́wọ́ wọn, kò kàn mí.
Ó dààmú tí ń sọ fẹ́ ń sìn. Òun àti ìyàwó ẹ̀ lọ́jọ́ wá, ìyàwó ẹ̀ ló gbé wá ṣe shopping. Ah, you can jealous for Africa. Do you know why I love you? Pé òun jealous ẹ̀. Òun jẹ́ kí n mọ̀ pé mo wà beautiful. Because if I'm not beautiful, you won't be jealous.
Ta ló ń fún ẹ ní hope?
You know.
But fine.
That is why you're jealous you're jealous for Africa, baby. Ah!
Come kiss me, wetin dey worry you?
Let me check food, Joe.
Ìyanu máa ṣẹlẹ̀. Alágbàkọ. Mo pé ṣé o fẹ́ dààmú ká ló parọ́ lásán. Ọkọ̀ gbá ẹ̀. Tí mi ò wá òkè.
Ìrọ́jú ló láyé, onísùúrù ló lè ráyé gbé. Kẹ́mi Sọ́lá, Kẹ́mi Sọ́lá, ọmọ sọ́sọ́ bí owó bí wọ́n tuntun bí àdàbà.
Oh, hi, babe.
Onínú
Yeah.
I'm fine.
Okay.
I'm good. How is your day?
Very fine, thank you. I'm so hungry.
Oh, really? Okay. Sure, I rice.
Rice with what?
Chicken.
Oh, good. That's nice. That'll be fine.
Hey. Baby. Knock, knock on your door.
I can't just a little.
Yeah, good evening, sir.
Yeah,
Gentleman, talenta ọmọ ìwà.
Ẹ ṣe jàre ọ̀gá ọlọ́pàá, àwa bá rí òun gangan ni.
Really? Madam, abẹ́tà kẹ́ cooperate. Ṣó ti yé yín? Àwa ṣeré bíbá yìí. Ẹ̀dá kẹ́ cooperate.
Hey, excuse me, what is going on here? You guys just came into the house and you're like, okay, did they arrest you in my own house? Really? Does it make any sense? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Wo àlàyé, kó o fara tiẹ̀ balẹ̀ torí kò yé wọ. Bó ṣe wà yẹn, èmi àti àjọ lẹ̀pọ̀ ni. Ó dẹ̀ láwọn deal tàjọ máa ń ṣe. Ọ̀kadà ti fóònù yẹn. So gbogbo ọjà tó wà lọ́wọ́, ẹrù tó wà lọ́wọ́ ẹ̀, gbé lẹ̀ fún wọn.
Excuse me, do I know you? Ṣé èmi àti ẹ ṣàtìríra rí ni? Because I don't.
Níwà táwọn wo? Má ṣe yánmayànmá o. Ẹ wọ ẹ mú dáadáa.
Wọ́n ní ká cooperate. Kí ló ń ṣe yín?
Now, madam, ṣe rí gbogbo àṣírí tó wà láàrin yín pátápátá ló ti tú o. So má stress ara yín, wọ́n ti fún wa láṣẹ láti òkè ká wá search everywhere lọ́dọ̀ yín báyìí. Kò jù bẹ́ẹ̀ lọ. Officer, ó yá, ẹ lọ sókè.
Gbogbo ẹrù tó wà lọ́wọ́ ẹ̀ kó fún wọn kó tó di kan sáàchì káàkiri. Ẹ bá ti gbé bẹ́ẹ̀dì yẹn sókè níbi ìgbèrè díẹ̀ báyìí, ẹ máa bẹ̀rù.
Titi, what is going on here?
Honestly, baby, I don't know.
Àlàyé Títí yẹn ò ń ṣe orúkọ ẹ̀ wàá mú dá.
I don't understand.
So má ṣe ẹni àwọn sìn. Irú táìmù yìí ó yẹ kó o ti mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀ nìyẹn.
Really, who is this man?
I don't know him. Do I know you?
Ah, òyìnbó ló ṣe ń sọ. Wàá bá rẹ níbi tó yẹ kó ti bá rẹ ń sìn.
Sir.
Ó yẹ káwọn búlẹ̀tì yẹn náà wà bẹ̀ ṣó pé ó dájú o, amúdá.
What?
Guns? Titi? Guns?
I don't get it.
You don't get what?
Honestly, I still don't get it.
Well, gentleman, since tẹ sọ pé Ẹ̀yin lẹ́nu ilé.
No, because you're getting it wrong. Explanation tí ò yé yín, let me just explain it to you. Ó ní problem ni. And then ẹnikẹ́ni tí èèyàn bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, tẹ́ bá rí bó ṣe ń sunkún lọ́jọ́ yìí, ó pity her condition. So ni mo ṣe bá fi owó kún owó ilé ẹ̀. So my coming to check on her is kó má fi rònú parẹ́, kó má lọ parẹ́ dànù. That's what I did.
Tó ráyè tiẹ̀, wọ́n ti sọ fún ẹ pé.
So it's not like there's anything spectacular about this. So this is the kind of person you are. Oh, there's sọ fún mi.
Gentleman, ṣé rí gbogbo ohun tẹ́ ń sọ yẹn? Àmọ́ ni kò máa rìn hàn. Tẹ́ bá dé station, ẹ lọ máa rò. Officer!
Èèyàn tí ẹ lè máa sun bí kó má mọ̀ pé bọ́n wà nù lé bí. So ẹ kó gbogbo wa.
Ta ló ń sun bí? Are you fine?
Òun sun bí, òun sun bí, àlàyé òun sun bí.
O ká mi wọ́n bí rí ni. Èmi sun bí.
Ẹ wò, ẹ ṣe ẹ lè máa kó bọ̀.
Go, come back here. Come back here. Corporate.
Nǹkan téèyàn ìmọ̀ jẹun ló fẹ́ kó bá yẹn o. Èmo bá dúpẹ́ tẹ́lẹ̀ dá ètè tí kò yọ.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan.
Wálé, despite the fact that I've been loyal to you, ó tún yán àlè ń tà. I loved you. I trusted you. Kí ló tún fẹ́? Kí n tó lọ síbi iṣẹ́ láàárọ̀, mo máa dáná fún ẹ. Tí n bá tún lọ bí iṣẹ́ tí mo dé, despite the fact pé ó máa rẹ̀ mí, màá tún dáná fún ẹ. Even lálẹ́ tó bá náà yá, mo máa jẹ́ ẹ ní òun. Kí ló fẹ́ lára obìnrin tí yóò sí lára mi, Wálé? You still went ahead to date someone else. Ó tún ṣe, ó tún gbalé fún un. Look at you.
Kẹ́mi, ó ti tó. Ẹ má tún jẹ́ àmàdá obìnrin ẹlẹ́mìí tẹ́ bá délé ẹ mọ̀ tẹ́ fẹ́ sọ̀tẹ̀ out lára ara yín.
Yeah, kó mi báyìí náà. A ní láti kó mi báyìí náà.
You better thank your star. Ọlọ́run tó máa yọ ẹ́ ló ní káwọn guys yẹn kún Facebook ń ṣara wọn àti lady friend ẹ̀ tó wà láàrin wọn yẹn. Ẹ́ má kó advice ẹ kó jẹ́ kó rí ẹ pé kó rọra máa ṣe kó má torí ìranù kó lọ kó bára ẹ̀. Hmm?
I've learned my lessons.
Yeah, it's better you learn your lessons. Well, ẹ máa lọ sí counter. They will tell you what to do there, and the lady will have to sign for his bill.
Ẹ ṣé gan sir. A dúpẹ́ gan.
Thank you, sir. No, I don't stay in this house.
Kẹ́mi, see, try and relax now. Ṣé mo mọ̀ pé mo ṣẹ̀, mo ti ṣẹlẹ̀ dẹ̀. And I'm sorry about it. Because even kò ní ṣẹlẹ̀ mọ́. Just give me this last chance, please, I beg you.
Oh my God. Ìwọ lè bẹ̀ mí, Wálé. Àṣé nǹkan tí wọ́n ṣe, ojú yẹn ló fi ń wò mí. Look at you. I trusted you.
See, I'm sorry.
I can't stay.
See, try and understand what. See, Kemi, Kemi, Kemi. See. Okay, such is not going to repeat itself, please. Please, please don't do this.
No, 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 no. Wale, no amount of begging will make me stay in this house.
Don't do this.
Oh, you want to go and contact àrùn kó wá kó àrùn wá bá èmi nulẹ̀.
Kò sáwọn kankan lára mi now. Keep.
You have.
No, I don't have anything.
Go and check yourself. Nǹkan tó pè mí àti ẹ̀kọ́ lélẹ̀.
See, what are you doing?
I'm leaving you for good.
What are you doing?
Go and meet your girlfriend.
Kẹ́mi. O yọ ring lọ́wọ́. O yọ ring kan mi tí wọ́n kọ. Kẹ́mi.
Mo fẹ́ tí mi ò ṣe fún ẹ.
Ẹ ṣe sùúrù náà, kí ló dé tó ń ṣe báyìí náà wá?
Ṣé mi ò tẹ́ lọ́rùn tó? Don't touch me, leave me alone.
Bó ló ń gbé ẹrù lọ náà, relax náà, ṣebí mò ń bẹ̀ ẹ́ ni.
Leave me. Leave me alone.
Ẹ wò má mi ò tiẹ̀ gbà, ẹ wà ẹ wà.
Ẹ káàbọ̀ wá.
Ẹ wò, ẹ bá mi bẹ̀, ìṣèlú kàn déédéé kó ẹrù tó lóun lọ.
Gbogbo nǹkan tí wọ́n yàn fi ń bẹ̀yẹn ni mo ti fi bẹ̀. Òun ni mo ṣe sáré pè yín yẹn.
Ó tán, ó ti dájú ẹ lójú báyìí. Ẹ nígbà tá a sọ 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 tó lónìí gbọ́, ìwà tinú mi ni màá ṣe, òun ló wà nú ẹ̀. Ó ti dálẹ̀ tán sí agbára ẹ̀ ò ká mọ́. Ẹ mò ń sọ ńgbà náà, ó lẹ́nu mi ń rùn. Ṣótán, ó ti délẹ̀ báyìí. Ó wá sáré pè mí, òun sáré pè mí, ó pè mí pé ìjàyà, ṣó fẹ́ pa mí ni? Òun sọ fún mi pé ní bímọ ọ̀ràn kan ló ń pọ́n yẹn.
Gbogbo ẹ̀ má dojúrú náà mo ṣe.
Kẹ́mi, ṣé bí mo ti bá àwọn náà sọ̀rọ̀, mo ní kó má bínú. Ẹ́ ó ti yẹ kó wo tèmi, máa ń sọ fún ẹ, tèmi ní kó máa wò mọ́ lára. Ẹ́ ó kúkú mọ̀ pé ẹ̀yìn ẹ̀ ni mo wà, mi ò gbè lẹ́yìn ẹ̀.
Mọ́mì, Wálé fìyà jẹ mí o. Wálé yan ẹlẹ́dàá mi jẹ.
Ọlọ́run ò ní fìyà jẹ. Bó tiẹ̀ fìyà jẹ ẹlẹ́dẹ̀ẹ́, òun náà ti rí ẹlẹ́dẹ̀ẹ́ ti fìyà jẹ òun náà. Òun náà lè sọ ohun tójú òun rí ní police station, àbí? Ṣùgbọ́n mo mọ̀ pé kò jẹ́ tún fi ọṣẹ ẹrú ẹ̀ kó fi wẹ̀ mọ́. Àbọ̀ ní sit right.
Ah, màá sit right, mami.
Sit right. Má bínú, ṣo ti gbọ́? Torí Ọlọ́run, ẹ kẹ́rù wọlé nìṣó.
Ẹ ṣé màmí. Ẹ ò ká tiẹ̀ tó wọlé. Ẹ bá mi bẹ̀ kó dá ríǹgì padà sọ́wọ́ ẹ̀. Ńṣe ló yọ tó sọ́lù mi láyà ládùúrú ríǹgì.
Kẹ́mi, ah, kò bá má ṣe, má dánrú ẹ̀ láṣáwò mọ́ ẹ. Òrùka, ṣé o mọ̀ para láìfù tiẹ̀ nìyẹn ni? Ah ah, kódà kó má ku ẹrù, kó jẹ́ wà tó òrùka nìkan lẹ lọ, ohun ìní ẹ̀ jọ tán bá wá sọ pé nǹkan kan ṣẹlẹ̀, ẹ fẹ́ ṣe kinní kan sí, kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ fi proof ohun tó bẹ́ẹ̀ fà? Òrùka yìí ni obìnrin kóbìnrin tó bá lè yọ òrùka kúrò lọ́wọ́ nínú ilé ọkọ ẹ̀, ah, gbére ni o, ṣòkòtò wèrè. Má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ah, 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 ah. Kódà kódà kódà, ó yá ó yá ó yá, kì í bọ̀ lọ́wọ́ padà.
Èmi ò yọ tọ̀dọ̀ mi, ìwọ dẹ̀ yọ tọ̀dọ̀ ẹ.
Ẹlẹ́jọ́ náwó tó tọ́ sí jàre, ìwọ ló ní nǹkan ẹ̀, ó yá.
Mi fi sí lọ́jọ́ yẹn ní kinní ni màmí ṣe rántí. Kí n fẹ́ dán gbogbo ẹ̀ sí rọ̀.
Máa rojọ́.
Dá mi fún mi báàgì.
Gbé fún gbé fún gbé fún gbé ẹrù rù ẹrù ẹ̀ ní kó rù.
Màá ó yá máa bọ̀ mí.
Nìṣó nú létí ẹ̀ ó jàre, nìṣó, má bínú ọkọ mi, ṣe ti gbọ́.
Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ̀ ní lójú. Ọ̀pọ̀ ní owó bíi téèyàn wà bẹ́ẹ̀ ṣàlàyé rí. Tá a bá dọ̀bálẹ̀ fárárá kò ní ká má ga, tá a bá dìde àrò kì í gbóná kó má tutù, ó kàn lè pẹ́ ni. Ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni, ọgbọ́n àti ìwà pẹ̀lẹ́ la fi lè mẹ́rin wọ̀lú. Kẹ́mi Sọ́lá, Kẹ́mi Sọ́lá, ọmọ sọ́sọ́ bí owó níwà tútù bí àdàbà. Onínú rẹ̀, ọlọ́kàn rẹ̀, ìrọ́jú ló láyé, onísùúrù ló lè ráyé gbé. Kẹ́mi Sọ́lá, Kẹ́mi Sọ́lá, ọmọ sọ́sọ́ bí owó níwà tútù bí àdàbà. Onínú rẹ̀, ọlọ́kàn rẹ̀, ìrọ́jú ló láyé, onísùúrù ló lè ráyé gbé. Àtọ̀ tí ò bá gba ẹ̀gbin kò lè kú bọ̀rọ̀. Alágbẹ̀dẹ tó lurin lójú kan ṣoṣo ó ní ohun tó fẹ́ fà yọ. Ojú kan làdá ní tó bá ní méjì ó ti dìjà. Ẹni egungun lé kó máa rọ́jú dandan. Bó ti ń rárá ayé bẹ́ẹ̀ ló ń rárá ọ̀run. Pẹ̀lú sùúrù àti ìwà pẹ̀lẹ́ a ó ráyé gbé. Kẹ́mi Sọ́lá, Kẹ́mi Sọ́lá, ọmọ sọ́sọ́ bí owó níwà tútù bí àdàbà. Onínú